Ibi tí obìnrin bá ti kí atótó arére.
Ọkùnrin ò gbọ́dọ̀ débẹ̀.
Ọkùnrin ò gbọ́dọ̀ débẹ̀. Ibi tí obìnrin bá ti kí atótó arére.
Kò lè padà síbẹ̀ mọ́.
Kò lè padà síbẹ̀ mọ́. Ibi tí obìnrin bá ti kí atótó arére.
Mo ti mú un.
Ibẹ̀ yẹn ò lè. Ibi tí obìnrin bá ti kí atótó arére.
Ọkùnrin náà ti dàrú lọ́jọ́ yẹn.
Ọ̀rọ̀ ńlá.
Ẹ̀gbọ́n tó máa ní ìyàwó gbogbo ọbẹ̀ kútọ̀ kú.
Ẹ jẹ́ bá a parí òwe yìí. Ibi tí obìnrin bá ti kí atótó arére.
Igi arèrè, ah, mo ti mi rántí yìí. Mi rántí.
Ibi tí obìnrin bá ti kí atótó arére, kí ni ìparí ẹ̀? Ìparí rẹ̀ kẹ́ tó gbọ́, ẹ jọ̀ọ́ ẹ kọ́kọ́ bá a subscribe sí Bembeyeke TV, Bembeyeke Comedy náà.